Èròǹgbà ẹ̀kọ́ tòní àti sọ pé àkórí wa ni ìrànlọ́wọ́ aláìní ìrànlọ́wọ́. Èròǹgbà ẹ̀kọ́ tòní ni pé a fẹ́ kó yé wa pé Ọlọ́run ìgbàanì tó lè gbani náà ló ṣì wà lórí ìtẹ́. Ó sì ń gba àwọn tó bá ké pè é, ṣùgbọ́n a nílò láti wò ó lójú. A gbọ́dọ̀ gbé ojú wa kúrò lára ènìyàn. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Orin Dáfídì 101, Psalm 121, Psalm 121. Ó ní, èmi ò gbé ojú mi sí orí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni tí ń pa ọ́ mọ́ kì yóò tòògbé. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ rẹ, Olúwa ni òjìjí rẹ ní ọwọ́ ọ̀tún rẹ. Òrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán, tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Mo gbàdúrà pé bẹ́ẹ̀ ló ṣe máa rí fún wa ní orúkọ Jésù. Wípé ní oṣù tuntun yìí, á kẹ́yìn wa, a ní ṣe kòńgẹ́ ibi. Á ràn wá lọ́wọ́ ní gbogbo ibi tí a ti nílò ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Ìbéèrè kínní, kí ni ìtumọ̀ gbígbé ojú wa sí orí òkè wọn nì? Onísàmù yẹn ní, èmi ò gbé ojú mi sí orí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ó túmọ̀ sí wípé àwọn tó lè sọ pé èmi ò gbé ojú mi sórí òkè wọn nì, wọ́n ní àwọn tí wọ́n ti gbé ojú wọn kúrò lára ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ènìyàn náà lọ́lọ́run máa lò láti ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí a bá nílò ìrànlọ́wọ́, Olúwa Ọlọ́run alààyè ló yẹ ká kọ́kọ́ gbé ojú wa, ká kọ́kọ́ gbé sí. Ṣé mọ̀ wípé téèyàn bá gbé ojú sókè, ó túmọ̀ sí wípé ó ò wo ẹnikẹ́ni mọ́, ó ò wo èèyàn lójúmọ́ tàbí kó máa wo ọwọ́ ẹnikẹ́ni. Torí pé Bíbélì ní asán ni ìrànlọ́wọ́ èèyàn. Lóòótọ́ èèyàn ni Ọlọ́run máa lò, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọkàn ọba, ọkàn gbogbo èèyàn ó wà ní ọwọ́ Ọlọ́run. Tí Ọlọ́run ò bá yọ̀ǹda nǹkan kan fún wa, ẹnikẹ́ni kò lè yọ̀ǹda ẹ̀ fún wa. Tẹ bá rántí Jósẹ́fù nínú túbú, nígbà tí agbọ́tí àti alásè ọba Fáráò tí wọ́n lálàá, tí wọ́n wà nínú túbú pẹ̀lú Jósẹ́fù, a rí i pé wọ́n lá àlá. Àlá tí agbọ́tí ọba tí ó lá, àlá yẹn dáa. Jósẹ́fù sọ fún un pé ní ọjọ́ 3 sígbà yìí o, Fáráò ó máa yọ ẹ́ kúrò nínú túbú yìí, á dá ẹ padà sí ipò tí o wà tẹ́lẹ̀, wàá dẹ̀ máa gbé ọtí sí ọwọ́ ọba. Jósẹ́fù sọ nǹkan kan fún agbọ́tí yẹn ní Genesis 40. Ó ní, rántí mi o nígbà tí ó bá dára fún ọ. Ṣùgbọ́n Bíbélì ó fi yé wa, bá wo ẹsẹ̀ tó kẹ́yìn ní Genesis 40 wípé ṣùgbọ́n agbọ́tí kò rántí Jósẹ́fù. Ó túmọ̀ sí wípé Ọlọ́run nìkan ni ó rántí ẹni. Lóòótọ́ o, Ọlọ́run lo agbọ́tí lẹ́yìn ọdún 2 nígbà tí àkókò tó. Ọlọ́run ó jẹ́ kí agbọ́tí kó rántí nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní o. Tí kì bá ń ṣe bẹ́ẹ̀, agbọ́tí ò ní rántí Jósẹ́fù. Nítorí ẹ̀ ní Bíbélì sọ wípé asán ni ìrànlọ́wọ́ ẹ̀dá. Ká kọ́kọ́ gbé ojú wa sí orí òkè wọn ni. Lóòótọ́ Ọlọ́run lè sọ pé ẹni báyìí lè máa lò fún ọ. Ṣùgbọ́n tá bá kọ́kọ́ sáré lọ sọ́dọ̀ ènìyàn, ẹ̀tẹ́ ló máa ń kẹ́yìn ẹ̀. Jeremiah 17:5 gan ni pé ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀ lé ènìyàn, tí ó fi ẹlẹ́ran ara ṣe apá rẹ̀, tí ọkàn rẹ̀ sì kúrò ní ọ̀dọ̀ Olúwa. Mo gbàdúrà ní àárọ̀ yìí wípé á gbé ojú wa sórí òkè wọn ni, nítorí pé Olúwa Ọlọ́run alààyè tó dá ọ̀run òun ayé, òun gángan ni olùrànlọ́wọ́ ẹni tí kò lẹ́nìkan. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ọmọ Ọlọ́run kan nínú Bíbélì tí ó gbé ojú rẹ̀ sókè sí Ọlọ́run nígbà tí ìpọ́njú dé. Àpẹẹrẹ ọmọ Ọlọ́run nínú Bíbélì tí ó gbé ojú rẹ̀ Sí orí òkè wọn nì nígbà ìpọ́njú. A fẹ́ sọ̀rọ̀ nípa ọba Júdà, ọba ni ní Júdà, orúkọ rẹ̀ a máa jẹ́ Jèhóṣáfátì. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Kíróníkà kejì orí 20. Kíróníkà kejì orí 20. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ọba Júdà ó kàn déédéé gbọ́ ìró ogun. Ẹnìkan sáré wá sọ fún un wípé odindi ìlú mẹ́ta ló dìde sí Júdà nìkan. Ìlú Móábù, ìlú Ámónì àti ìlú Seiri. Wọ́n dìde sí ìlú Jósáfátì. Nígbà tí wọ́n ń kó ogun yẹn bọ̀, kì í ṣe pé Jósáfátì ṣe nǹkan kan fún wọn. Inú kàn déédéé bí wọn, wọ́n gbé ogun dìde. Ó lè bó ṣe wà láti kan ṣe bẹ́ẹ̀ ló ń bẹ nísinsìnyí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ogun á kàn déédéé dìde. Ó lè gbógun dìde síyàn bóyá wọn tiẹ̀ like wọn, ojú ẹ ó máa ń bí wọn nínú, tàbí bọ́lọ́run ṣe ń ràn ẹ́ lọ́wọ́, bóyá ó ń bí ẹlòmíì nínú. Ọ̀tá lè dìde ogun. Bíbélì sọ pé ó máa rí bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n ká má bẹ̀rù. Ó ní àwọn tí wọ́n lépa wa, ó ní tó bá wá ní ọ̀nà kan, ó ní wọ́n á sá ní ọ̀nà méje. Ṣùgbọ́n ọba Jósáfátì bẹ̀rù. Ẹ jẹ́ ká wo Kíróníkà kejì orí 20 láti ẹsẹ̀ 3 wá sísàlẹ̀. Jósáfátì sì bẹ̀rù, ó sì fi ara rẹ̀ sí àti wá Olúwa. Ó sì kéde àwẹ̀ já gbogbo Júdà. Júdà sì kó ara wọn jọ láti wá ìrànlọ́wọ́ lọ́wọ́ Olúwa. Pẹ̀lúpẹ̀lú wọn, wọ́n wá láti inú gbogbo ìlú Júdà láti wá Olúwa. Jósáfátì sì dúró nínú àpéjọ ènìyàn Júdà àti Jerúsálẹ́mù ní ilé Olúwa níwájú àgbàlá tuntun. Ó sì wí pé, Olúwa Ọlọ́run àwọn bàbá wa, ìwọ kọ́ ha ni Ọlọ́run ní ọ̀run? Ìwọ kọ́ ha nìkan ṣoṣo lórí gbogbo ìjọba àwọn orílẹ̀-èdè? Lọ́wọ́ rẹ kí gbogbo agbára àti ipá wà tí ẹnìkan kò sí, tí kò sì lè kò ọ́ lójú. Ìwọ kọ́ ni Ọlọ́run wa tí ó ti lé àwọn ará ilẹ̀ yìí jáde níwájú Ísírẹ́lì èèyàn rẹ̀, tí ó sì fi fún irú ọmọ Ábúráhámù ọ̀rẹ́ rẹ̀ láéláé. Wọ́n sì ń gbé inú rẹ̀, wọ́n sì kọ́ ibi mímọ́ fún ọ nínú rẹ̀ fún orúkọ rẹ̀ pé bí ibi bá dé sí wa, bí idà, ìjáyà tàbí àjàkálẹ̀ àrùn tàbí ìyàn, bí àwa bá dúró níwájú ilé yìí àti níwájú rẹ, nítorí orúkọ rẹ wà ní ilé yìí, bí a bá ké pè ọ́ nínú wàhálà wa, nígbà náà ni ìwọ ó gbọ́, ìwọ ó sì ṣe ìrànlọ́wọ́. Ǹjẹ́ nísinsìnyí kíyèsí àwọn ọmọ Ámónì àti Móábù àti àwọn ará òkè Seiri tí ìwọ kò jẹ́ kí Ísírẹ́lì gbógun tì nígbà tí wọ́n jáde sí ilẹ̀ Íjíbítì wá. Ṣùgbọ́n wọ́n yí padà kúrò lọ́dọ̀ wọn, wọn kò sì run wọ́n. Sì kíyèsí bí wọ́n ti san padà fún wa láti wá lé wa jáde kúrò nínú ìní rẹ tí ìwọ ti fi fún wa láti ní. Ọlọ́run wa, ìwọ kí ó dá wọn lẹ́jọ́, nítorí àwa kò ní agbára níwájú ọ̀pọ̀lọpọ̀ ńlá yìí tí wọ́n ń bọ̀ wá bá wa. Àwa kò sì mọ èyí tí àwa ó ṣe, ṣùgbọ́n ojú wa ń bẹ lára rẹ. Gbogbo Júdà sì dúró níwájú Olúwa pẹ̀lú àwọn ọmọ wẹrẹ wọn, obìnrin wọn àti ọmọ wọn. Ṣùgbọ́n lórí Jasieli ọmọ Sekariah, ọmọ Benaiah, ọmọ Jeieli, ọmọ Mattaniah, ọmọ Léfì kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ Asafu, ní ẹ̀mí Olúwa ó wà ní àárín àpéjọ ènìyàn náà. Ó sì wí pé, ẹ tẹ́tí sílẹ̀ gbogbo Júdà àti gbogbo ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù àti ìwọ Jehoṣafati ọba. Báyìí ni Olúwa wí fún yín, ẹ má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fòyà nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yìí, nítorí ogun náà kì í ṣe tiyín bí kò ṣe ti Ọlọ́run. Lọ́la sọ̀kalẹ̀ tọ̀ wọ́n, kíyèsí, wọn ó gba ibi gòkè, wọn ó gba ibi ìgòkè Sísì wá, ẹ̀yin ó sì rí wọn ní ìpẹ̀kun odò náà níwájú aginjù Jerueli. Ẹ̀yin kò sì ní ìjà ní ọ̀ràn yìí. Ẹ tẹ̀gùn, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa lọ́dọ̀ yín, ìwọ Júdà àti Jerúsálẹ́mù. Ẹ má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fòyà. Ẹ jáde lọ Tọ̀ wọ́n, Olúwa yóò sì pẹ̀lú yín. Jehoshaphati sì tẹ orí rẹ̀ ba sílẹ̀, àti gbogbo Júdà àti àwọn olùgbé Jerúsálẹ́mù, wọ́n wólẹ̀ níwájú Olúwa láti sin Olúwa. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. A rí wípé odindi ìlú mẹ́ta, ìlú Moabu, àwọn ọmọ Ámónì àti òkè Seiri, wọ́n dìde sí ìlú Júdà nìkan. Wọ́n ṣí ogun bò, wọ́n fẹ́ wá pa wọ́n run. A rí wípé ọba Jósáfátì kọ́kọ́ bẹ̀rù, ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé bí ìbẹ̀rù ṣe wọ ọkàn ẹ̀, ó fi ara rẹ̀ sí láti wá Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ìgbà míì bóyá a gba doctor report tàbí a rí àwọn ohun tó ń ṣẹlẹ̀ sí wa, ìgbà míì àyà wa kọ́kọ́ jáná. Ṣùgbọ́n tá a bá rántí ọ̀rọ̀ tí ó wà nínú Bíbélì, ó ní má bẹ̀rù. Àwọn tó ti gba ẹ̀kọ́ gboyè nínú Bíbélì, wọ́n ní má bẹ̀rù, do not fear. Wọ́n ní 356 ló wà nínú Bíbélì. Ó túmọ̀ sí wípé má bẹ̀rù kan ó dúró fún ọjọ́ kọ̀ọ̀kan, nítorí pé Ọlọ́run mọ̀ pé ẹ̀rù máa wà. Ṣùgbọ́n nígbà tí a bá ti gbé ojú wa sókè, ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti gbé ojú wa sókè sí ọ̀dọ̀ Ọlọ́run, ó túmọ̀ sí pé a wo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn mọ́, a ti gbé ojú wa kúrò ní àwọn ohun àrídájú tí à ń wò tẹ́lẹ̀. Bóyá à ń wo doctor's report, bóyá à ń wo àìlówólọ́wọ́, bóyá à ń wo ìpọ́njú tàbí ìdojúkọ. Ṣùgbọ́n tá a bá yẹ pé òun là ń wò, ó di pé àyà wa máa já sí. Ṣùgbọ́n tí a bá ti gbé ojú wa sókè kúrò ní gbogbo àwọn ohun tí à ń là kọjá, tí a gbé ojú wa sókè bí Jòsáfátì pé ṣe, a rí i pé á jẹ́ kí ọkàn wa, á jẹ́ kí ó le. Lóòótọ́ ìbanilẹ́rù, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò, àwọn sójà, àwọn jagunjagun ni wọ́n ń kó ìjà, wọ́n ń gbé ogun bọ̀ bá Júdà. Wọn ò dẹ̀ lágbára kankan. Ẹ rí nǹkan tó sọ, ó ní àwọn ò lágbára, ó ní àwọn ò tiẹ̀ mọ èyí táwọn fẹ́ ṣe. Ó mọ̀ pé àwọn ò lágbára láti jà. Ó gbé ojú ẹ̀ sí orí òkè wọn ni. Báwo ni èèyàn ṣe lè gbé ojú ẹ̀ sí orí òkè wọn ni? Ṣé kéèyàn kàn jókòó kó máa wòkè? Rárá. Nínú àdúrà, nínú àwẹ̀, a rí wípé ọba yìí ó pe àwẹ̀ ní gbogbo ìlú ẹ̀. Àwẹ̀ yẹn kò yọ ọmọdé sílẹ̀. Àtọmọdé àti àgbà àti ọkùnrin àti obìnrin ní kíni òun ni wọ́n gba àwẹ̀ ní ọjọ́ náà. Tá bá kọ́kọ́ wo bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbàdúrà nígbà tí gbogbo wọn tí wọ́n kó ara wọn jọ, a rí i pé nǹkan kan dájú nínú ohun tí Jòsáfátì tó sọ. Ó túmọ̀ sí wípé ó ní Olúwa Ọlọ́run àwọn bàbá wa. Ẹ rí i pé ó túmọ̀ sí wípé Ọlọ́run bàbá tiẹ̀ yẹn, ó mọ Ọlọ́run bàbá ẹ̀, torí pé tí ò bá mọ Ọlọ́run bàbá ẹ̀, kò ní lè dúró, kò ní sí ìgboyà fún láti ké pe Ọlọ́run bàbá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn bàbá wọn tí wọ́n jẹ́ onígbàgbọ́, ṣùgbọ́n tí àwọn ọmọ wọn tí wọ́n ò sí nínú ìgbàgbọ́. Tí làásìgbò bá dé, irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọn kì í ní ìgboyà láti pe Ọlọ́run bàbá wọn. Lóòótọ́, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run ní orúkọ òun ní láéláé. Ṣùgbọ́n ṣé Ọlọ́run tiwa náà ni? Ẹ rí i pé nígbà tí Ábúráhámù tiẹ̀ ti kú, Ísákì ó gbọ́ ohùn Ọlọ́run nígbà tí Ọlọ́run sọ fún pé má lọ sí Gérárì o. A rí i pé ó gbọ́ ohùn Ọlọ́run. Ó túmọ̀ sí pé ó mọ Ọlọ́run bàbá rẹ̀. Júdà yìí náà, ìran Ábúráhámù ni. Ó ní ìwọ ni Ọlọ́run wa. Ẹ wo bí ó ṣe bá Ọlọ́run sọ̀rọ̀. Ó túmọ̀ sí wípé ó ní ìbáṣepọ̀ tí ó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run alààyè. Ǹjẹ́ àwa náà ṣé a ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run alààyè? Ǹjẹ́ Ọlọ́run mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ? A Rí i pé ó wólẹ̀, ẹ bá rí gbogbo bí ó ṣe gbàdúrà, ó yin Ọlọ́run lógo, ó sọ wípé Ọlọ́run ló ní òkè àti ilẹ̀, òun ló dá ọ̀run àti ayé, òun ló ń ṣàkóso lórí gbogbo orílẹ̀-èdè. Ó yin Ọlọ́run nínú àdúrà rẹ̀. Ẹ rí i pé kò kọ̀ déédéé bọ́ síwájú kó bẹ̀rẹ̀ sí ní sọ wípé Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí. Rárá, ó kọ́kọ́ bẹ̀rẹ̀, kọ́kọ́ sa Ọlọ́run. Ìyẹn pé ó sà náà, ó yin Ọlọ́run, wọ́n sọ pé ó sa Ọlọ́run. Ó yin Ọlọ́run, ó dúró níwájú Ọlọ́run láàyè nítorí pé ó mọ̀ pé bàbá òun ni, ó mọ̀ pé gbanigbani tó lè gbani ni. Ó mọ̀ pé kò síbi tóun fẹ́ sá sí, ó mọ̀ pé abẹ́ Ọlọ́run náà lòun lè sá sí, torí ẹ̀ la ṣe ń pè ní alábẹ́nú à ń sá sí. Ó jẹ́ kí gbogbo Júdà mọ̀ wípé kò síbi tá à ń lọ, Ọlọ́run yìí òun náà ni Ọlọ́run bàbá wa, ó ti gba àwọn bàbá wa nígbà ní, ó sì lè gbà wá. A rí i pé nígbà tó yí ó rán Ọlọ́run létí gbogbo bí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ṣe ń bọ̀ ní oko ẹrú, ó ṣe gbà wọ́n, bí ó ṣe fún wọn ní ilẹ̀ yẹn. A rí i pé Ọlọ́run ò gbà kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n pa àwọn ọmọ Édómù. Édómù yìí, ìran Séírì yìí, àwọn òkè Séírì yìí, wọ́n jẹ́ ìran Ísọ̀. Ọlọ́run ò gbà kí wọ́n pa wọ́n run nígbà tí wọ́n ń jáde bọ̀. Nítorí ẹ̀ ló ṣe rán Ọlọ́run létí pé rántí pé o ò gbà wá láyè láti pa àwọn ará ìlú yìí, wo nǹkan tí wọ́n wá ṣe fún wa. A rí i pé ó rán Ọlọ́run létí àwọn ìyanu àti ẹ̀rí tó ti ṣẹlẹ̀. Nígbà tí a bá wà nínú ìpọ́njú, ó yẹ kí a rántí àwọn ohun ribiribi tí Ọlọ́run ti ṣe ní àtẹ̀yìnwá. Ohun tí Ọlọ́run ti ṣe yẹn, á kọ́kọ́ dúpẹ́ ná, nítorí pé àwọn ohun tí Ọlọ́run ti ṣe nígbà kan rí, òun ló máa jẹ́ kí a mọ̀ wípé Ọlọ́run tó ṣe yìí nígbà yẹn, òun náà ló sì wà lórí ìtẹ́. Ó mọ̀ pé Ọlọ́run tó lànà ní òkun pupa fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n jáde, òun náà ló sì wà ní orí ìtẹ́. A rí i pé nígbà náà ló ẹ̀ṣẹ̀ wá sọ fún Ọlọ́run pé kó wo àwọn ọmọ Ámónì o, àwọn òkè Síríà o, àti àwọn ará Móábù tí wọ́n ń bọ̀, tí wọ́n gbé ogun dìde. Ó jẹ́ kí Ọlọ́run mọ̀ wípé àwọn ò lágbára kankan. Nígbà tí a bá sì ń ṣe bí ẹni pé alágbára, Ọlọ́run á fi wálẹ̀ pé ó yá, ó yá, sapá ẹ̀, jẹ́ ń wo ibi tí a gbé ọ dé. Ẹ rí àwọn ọmọ ẹ̀yìn Jésù nígbà tí Jésù sọ pé ẹ jẹ́ ká lọ sí òdì kejì, nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ bọ́ àwọn 5,000 tán, ó ní ẹ jẹ́ á lọ sódì kejì, wọ́n bọ́ sínú ọkọ̀. Nígbà tí wọ́n ń lọ, ìjì ó ṣe kí ni, ó bẹ̀rẹ̀. Ó túmọ̀ sí wípé nígbà tí a bá jẹ́ ọmọ Ọlọ́run yẹn ò ní kíjì má jà. Kí Jésù kó máa bá wa gbé, kájọ máa sùn báyìí, yẹn ò ní kíjì kí ó má jà. Nítorí pé ìgbàkúùgbà tí ìjì bá jà, nǹkan méjì ni Ọlọ́run fẹ́ kí a mọ̀ pé òun ní agbára lórí ayé àti ọ̀run, àti pé Ọlọ́run tún fẹ́ gbé wa lọ sí ìpele tó tún ga ju bí a ṣe mọ̀ ọ́ lọ. Ọlọ́run fẹ́ kó yé wa wípé kò sí ìdánwò tí a lè máa dojúkọ tí ó ga ju èyí tí ẹnìkan ti dojúkọ rí tẹ́lẹ̀. First Corinthians 10:13, ó ní kò sí irú ìdánwò tí ó lè dé bá wa bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ó dẹ̀ sọ pé olódodo ni Ọlọ́run, nítorí pé ó máa la ọ̀nà fún wa láti jáde kúrò nínú ìdánwò yẹn. Ó ní kò ní jẹ́ kí, kò ní fún wa ní ìdánwò tí ó máa ga ju ẹ̀mí wa lọ. Ó mọ̀ pé a lè gbà á gbogbo ìdánwò tí a bá dojúkọ. Ọlọ́run mọ̀ pé a lè gbà á. Ó wá ku ìhà tí a bá kọ sí. Ẹlòmíì tó bá rí ìdánwò, tó bá ti sọ pé ìdánwò yìí ló máa pa òun, ó dẹ̀ lè rí bẹ́ẹ̀. Mo gbàdúrà wípé nígbà gbogbo tí ìdánwò tí ó bá dé fún wa, tí a bá ń la ohunkóhun kọjá, kí a gbé ojú wa sókè, ká mọ̀ wípé Ọlọ́run pé ó mọ̀ọ́mọ̀ gba nǹkan yìí láàyè, nítorí pé ó mọ̀ kó máa ṣiṣẹ́ pọ̀ fún rere fún wa ni. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni Ọlọ́run ń ṣẹ́ tó jẹ́ pé a kò tiẹ̀ rí, tí a kò mọ̀. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ kí a mọ̀ nípa ẹ̀, tó bá ta wá lólobó nípa ẹ̀, Ọlọ́run ó mọ̀ wípé ó máa ṣiṣẹ́ pọ̀ fún rere fún wa ni, àti pé ó fẹ́ ká tún jẹ́ ká bá òun rìn. Ṣé mọ̀ pé nígbà tí ìpọ́njú bá dé, á dúró níwájú Olúwa, á gbàwẹ̀. Ó túmọ̀ sí wípé àwọn ìpọ́njú á máa tún agbára wa ṣe. Ẹ rí pé Jòsáfátì nígbà tí ó dúró níwájú Olúwa, Òun nìkan kọ́, òun àti gbogbo Júdà. Ó jẹ́ kí Ọlọ́run mọ̀ wípé àwọn ò lágbára. Bí mo ṣe sọ lọ lẹ́ẹ̀kan, àwọn ọmọ ẹ̀yìn nígbà tí wọ́n wà pẹ̀lú Jésù nínú ọkọ̀, Jésù ó ń sùn. Nígbà tí wọ́n rí ìjì, ẹ mọ̀ pé Pétérù wà ńbẹ̀, ẹ mọ̀ pé experienced fisherman ni. Ó mọ bí a ṣe ń ṣe nígbà tí ìjì tí ó bá dé. Ó bẹ̀rẹ̀ sí ní sapá ẹ̀. Andrew náà wà ńbẹ̀, James, gbogbo wọn wà ńbẹ̀. Àwọn mọṣẹ́ ẹja, wọ́n mọ àwọn apẹjapẹja, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe tíjì bá dé. Jésù ò sọ̀rọ̀. Ẹ mọ̀ pé Ọlọ́run ò dá sí nǹkan tó ń bá pè sí. Ìgbà tí ó sún wọn, tó di pé ọkọ̀ fẹ́ dojú dé, wọ́n pariwo pé Olúwa gbà wá. Nígbà náà ni Jésù tó dìde. Wọ́n ti rí i pé àwọn ò lágbára mọ́. Ó dìgbà tí a bá tó gbà wípé Olúwa, mi ò ní agbára mọ́, ọgbọ́n orí mi ò gbé, Olúwa ràn mí lọ́wọ́, mi ò lágbára kankan, ìwọ nìkan ló lè ràn mí lọ́wọ́. Ẹ rí i pé nígbà tí Jósáfátì tí ó débẹ̀ pé àti ẹ̀ mọ́ bá ṣe fẹ́ ṣe é, torí pé àwọn tó ń bọ̀ yìí wọ́n jù wá lọ, Olúwa ràn wá lọ́wọ́. Ǹjẹ́ Ọlọ́run ràn wọ́n lọ́wọ́? A mọ̀ pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Àní ṣé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́? Ọlọ́run lo arákùnrin kan, ọmọ Léfì, Jásíẹ́lì. Ó sọ̀rọ̀, ó kì àwọn ọmọ Ọlọ́run láyà. Ọlọ́run gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ wípé kí wọ́n má bẹ̀rù, kí gbogbo Júdà àti Jerusalem ẹ má bẹ̀rù, Jósáfátì ọba ẹ má bẹ̀rù, pé ogun tẹ́ rí yìí kò kàn yín, kò kàn yín lọ́wọ́, kò kàn yín lẹ́sẹ̀, ẹ ṣáà dúró jẹ́ ẹ, nítorí pé Ọlọ́run ló ní ogun yìí. Ó ní kán dúró jẹ́, pé kán má bẹ̀rù, pé kí ni o, kẹ́ wá wo bí Ọlọ́run yóò ṣe gbèjà yín. Ọlọ́run bá sọ fún wa wípé ká má dúró, pé kí a má bẹ̀rù, pé ká dúró jẹ́. Ìgbà yẹn lẹ́lòmíì á tún wá bẹ̀rẹ̀ sí ní jà. Ẹ rí wípé kí làwọn ọmọ Júdà ṣe ní ọjọ́ kejì? Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin. Nígbà tí Ọlọ́run ti kì wọ́n láyà pé ogun yẹn ò kàn wọ́n lọ́wọ́, kàn wọ́n lẹ́sẹ̀. Ẹ mọ̀ pé tí wọ́n bá ń lọ sójú ogun, èèyàn á kó ìbọn, èèyàn á kó ọta. Ṣùgbọ́n ìgbà táwọn ń lọ, níṣe náà mú tambourine dání, wọ́n gbé sax, wọ́n gbé trumpet, wọ́n gbé lù, wọ́n gbé àwọn akọrin síwájú. Àwọn ọmọ ogun Júdà wọ́n tẹ̀lé, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin. Ọlọ́run sọ ibi tán máa lọ, ibi tán máa dúró sí. Nígbà tí wọ́n máa fi dé ibi tí àwọn ọ̀pọ̀ ogun tí wọ́n ń ṣe ogun bọ̀, àwọn ọmọ Ámónì, àwọn ọmọ Móábù àti òkè Séírì, nígbà tí wọ́n máa débẹ̀, wọ́n rí i pé gbogbo wọn ti kú sílẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́ ìró ogun. Nígbà tí wọ́n gbọ́ ìró ogun láti òkè wá, Ọlọ́run kọjú, ó jẹ́ kí wọ́n kọjú ìjà síra wọn. Wọ́n ní àwọn Móábù àti òkè Séírì wọ́n kọ́kọ́ kọjú, wọ́n ní àwọn ọmọ Ámónì àti Móábù sì dìde sí àwọn òkè Séírì. Àwọn ọmọ Ámónì àti Móábù, wọ́n pawọ́pọ̀, wọ́n kọjú sí àwọn ọmọ òkè Séírì, wọ́n lù wọ́n pa. Nígbà tí wọ́n ṣe tán, àwọn ọmọ Ámónì àti Móábù wọ́n wá kọjú síra wọn, wọ́n wá pa ara wọn dànù. Ẹ rí wípé àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Júdà, kí náà lọ ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ àwọn òkú tó ti kú sílẹ̀ lápò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rí wúrà, fàdákà. Wọ́n ní fún ọjọ́ 3 ni wọ́n fi kó ìkógun tó fi di pé ìlú Júdà wọ́n di olówó, wọ́n di ọlọ́lá. Ó túmọ̀ sí wípé Ọlọ́run kò fẹ́, ó fẹ́ dá wọn lọ́lá ni, ṣùgbọ́n ó gbé wá nípa ti ogun. Tó bá yẹ páyà wọn ti já, tí ẹlòmíì tó ti kú, bó ṣe gbọ́ báyìí, tó bá yẹ kó ọba yẹn ṣubú lulẹ̀ tó ní àtàtà tó kú, ẹ rí i pé kò ní lè jàǹfààní oore tí Ọlọ́run ń gbé bọ̀. Nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ̀ ní gbogbo ìgbà tí ọmọ Ọlọ́run bá dojú kọ ìpèníjà kan, ó máa ṣiṣẹ́ pọ̀ fún rere ni. A rí i pé nígbẹ̀yìn gbẹ́yín ó máa já sọ́pẹ́ ni. Nígbà tá a bá ti mọ bí a ti ń dúró níwájú Ọlọ́run alààyè, ká béèrè ìrànlọ́wọ́ ní ọwọ́ ọba tó lè ràn ní lọ́wọ́. Kí wá ní ẹ̀kọ́ tí a rí kọ́ gẹ́gẹ́ bí ìdílé àti orí kọ̀ọ̀kan nínú ẹ̀kọ́ yìí? A rí pé ọba ni wọ́n wá jíṣẹ́ fún wípé Ogun ń bọ̀ o. Kí ni ọba yìí ṣe? Ọba yìí kò dá gbàdúrà. Gẹ́gẹ́ bí ìlú, ó pe gbogbo ìjòyè, ó pe àwọn ará ìlú, ó pe ọkùnrin, ó pe obìnrin àti gbogbo ọmọdé wípé kí àwọn dúró níwájú Ọlọ́run, kí àwọn ṣe kí ni? Kí àwọn wá ojú Ọlọ́run. Gẹ́gẹ́ bí ilé, gẹ́gẹ́ bí ìdílé, kò gbọ́dọ̀ jẹ́ pé bàbá nìkan ló mọ Ọlọ́run. Wọ́n jẹ́ pé bàbá nìkan ló ṣà ń gbàdúrà, tí ìyàwó àti àwọn ọmọ tí wọ́n jẹ́ aláìbìkítà, tí kó jẹ́ pé ìyàwó nìkan, ìyá nìkan ló mọ Ọlọ́run nínú ilé, kí àwọn ọmọ àti ọkọ kí wọ́n má mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó rí. Nígbà tí a bá ní ìdojúkọ, bóyá kò sí ìlọsíwájú, ìjákulẹ̀, ẹ̀sín àti ẹ̀gàn, tí a rí i pé a nílò àdúrà, ó yẹ kí a pera wa jọ gẹ́gẹ́ bí ẹbí. Ó yẹ kí a lè jọ gbàdúrà, kí a jọ dúró níwájú Ọlọ́run. Nítorí pé Bíbélì gan sọ fún wa ní Matthew 18:19, ó ní, mo wí fún yín, bí ẹni méjì nínú yín bá fi ohùn ṣọ̀kan ní ayé yìí ní ti ohunkóhun tí wọ́n béèrè, ó ní a ó ṣe fún wọn láti ọ̀dọ̀ bàbá mi tí ń bẹ ní ọ̀run. Nítorí pé méjì ó dára ju ọ̀kan lọ. Mi sọ wípé ẹnìkan ò lè dá gbàdúrà, ẹ má ṣì mí gbọ́ o. Ẹnìkan lè dá gbàdúrà nítorí pé Elijah ó dá gbàdúrà. Ọlọ́run lò láti ti kọ́kọ́rọ́ ọ̀run fún òjò. Nígbà tí Ọlọ́run fẹ́ ṣí náà, òun náà ló dá gbàdúrà yẹn. Ọlọ́run dẹ̀ gbọ́. Ṣùgbọ́n tá a bá pé méjì gẹ́gẹ́ bí ẹbí, a pé mẹ́ta, ó máa ń dára tí a bá fi ohùn ṣọ̀kan, tí a bá fohùn ṣọ̀kan wípé àníṣe àìsàn yìí ò ní já síkú. Tá a bá fohùn ṣọ̀kan tí a ní ìgbàgbọ́, tí ẹnìkan sọ pé kò kàn mí, ó ní ẹgbọ́n nǹkan, ó ní ohunkóhun tí wọ́n bá béèrè, ó ní a ó ṣe fún wọn láti ọ̀dọ̀ bàbá mi ní ọ̀run. Ẹ rí i pé àwọn ìlú yẹn wọ́n sọ pé kò kàn àwọn, ẹlòmíì ò gbẹ́rù ẹ̀ kó sá lọ, ṣùgbọ́n gbogbo wọn jọ dúró ní iwájú Ọlọ́run, wọ́n fi ohùn ṣọ̀kan. Ibi tí ìṣọ̀kan tí ó bá ti wà, tí ìfẹ́ bá ti wà, àdúrà á máa tètè gbà. Ṣùgbọ́n bẹ́nìkan bá ti ń gbé lọ sókè, bẹ́nìkan ń fà wá sílẹ̀, tí rúkèrúdò bá ti wà, á rí i pé kò ní sí ìlọsíwájú. Gẹ́gẹ́ bí ẹbí, ẹ jẹ́ ká máa fi ohùn ṣọ̀kan. Ká mọ̀ wípé ìdojúkọ tí ó lè máa, tá lè máa là kọjá, wípé ó fẹ́ ṣiṣẹ́ pọ̀ fún rere fún wa ni. Ká mọ̀ wípé ó máa já sọpẹ́ nígbẹ̀yìn gbẹ́yín. Ó tún kọ́ wa wípé kí a mọ̀ bí a ṣe ń dúpẹ́. Tí ojú ogun bá le, ká mọ̀ bí a ṣe ń yin Ọlọ́run lógo, ká máa dúpẹ́. Bíbélì gan sọ fún wa ní Éfésù orí 4 ẹsẹ̀, orí 4 ẹsẹ̀ 6 wípé kí a máa gbàdúrà, pé kí a máa mú ẹ̀bùn, ìbéèrè wa wá síwájú Ọlọ́run, pé ká máa bẹ̀rẹ̀, ká dẹ̀ máa dúpẹ́ wípé Ọlọ́run á ṣe kí ni, Ọlọ́run á máa dá wa lóhùn. Ká ní ìgbàgbọ́ wípé kò sí ohun tí Ọlọ́run tí kò lè ṣe. Mo gbàdúrà wípé kò sí ohun tí a lè máa là kọjá ní àkókò yìí. Ṣé a lè gbé ojú wa sókè? Tí a bá ti gbé ojú wa sókè sí ọ̀dọ̀ Ọlọ́run alààyè, á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Bí ó ṣe ran ọba Jósáfátì àti gbogbo Júdà lọ́wọ́, á ràn àwa náà lọ́wọ́ ní gbogbo ohun tí a lè máa là kọjá. Gbogbo ohun tí a lè máa là kọjá ní ìwòyí á ṣiṣẹ́ pọ̀ fún rere fún wa ní orúkọ Jésù. Ó máa já sọpẹ́ náà ni nígbẹ̀yìn. A ní bá ogun yìí lọ ní orúkọ Jésù. Ní irú àkókò bí èyí, kí a fohùn ṣọ̀kan, kí a gbàdúrà fún orílẹ̀-èdè wa. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní ṣe. A rí i pé àwọn oúnjẹ ó ti ń lọ sílẹ̀, pé á sì dára jù báyìí lọ ní agbára Olúwa. Mo gbàdúrà pé oṣù tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wọnú ẹ̀, á mọ̀ sí rere ní orúkọ Jésù. Gbogbo àwọn ilẹ̀kùn rere tó ti tì, Ọlọ́run alààyè á ṣí fún wa ní orúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ ká wo àkọ́sórí wa ní àárọ̀ yìí. Òun náà ni a rí ní Fílípì orí 4 ẹsẹ̀ 6. Ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run á dá wa lóhùn ní orúkọ Jésù. Àmín.